Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ọpẹ́ ọ̀sẹ̀ ńlá wàyí, mo ní ẹ̀mí wa ò ní pín o láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sẹ́yìn létí ta náà ní jọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wípé òdú náà ni mi ò kì í ṣẹ̀mọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Èmi nìkan wá kọ́ ni mo wà bí lónìí o, olùkọ́ mi náà wà bí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjẹrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àtútù rí ẹ̀yìn ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ tuntun tá à ń wò lọ́nà yìí, àjò péjú pésẹ̀ ṣe ni láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò mà nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ bó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ ni wọ́n ti gbé igi dínà àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ́n tún pàtó ọwọ́ ní àárín ọ̀sẹ̀ yìí ó. Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, òun náà ló máa tún ti sọ̀rọ̀ o. Ó ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti pe ìpè pàjáwìrì o lórí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ìjọba àpapọ̀ ti sọ ìdí pàtàkì tí àwọn ò ṣe tí ì fi iná mọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni wọ́n fi rán o? Àwọn wo gan ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí wọ̀nyí? Gbogbo ẹ̀lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ó ti sọ̀rọ̀ o. Ó ní ó dá òun lójú, òun sì lè fọwọ́ rẹ̀ sọ̀yà gbangba-gbangba wípé níṣe ni wọ́n gbọ̀nà ẹ̀bùrú gbé Nnamdi Kanu lọ sọ́gbà àtúnwàṣe tìlú Sokoto.
Ẹ wá gbọ́ eléyìí, Wọlé Ṣóyínká ó mà tún sọ̀kò ọ̀rọ̀ sí Donald Trump o, wípé báwo ni wàá kọ̀ ṣe lánàá rẹ gbàgà láti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọlé Ṣóyínká sọ̀rọ̀, kò ṣe má gbọ́ ní ọ̀rọ̀ yẹn láàárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, náà ni ó ti túbọ̀ sọ pé ìjọba ìpínlẹ̀ náà ti gbáradì o pẹ̀lú àwọn ikọ̀ lológun láti rí dájú wípé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípínlẹ̀ náà.
Òmìnira Yorùbá la fẹ́ o, àwa Yorùbá náà a fẹ́ dá dúró, a ò tí ì yẹ̀ kúrò lórí ìlànà náà. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ń sọ eléyìí di mímọ̀ o, tí wọ́n tún kọ ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n fún Nnamdi Kanu. Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé ó kéré tán akẹ́kọ̀ọ́ 215 náà àti àwọn olùkọ́ 12 náà ni wọ́n jí gbé o nípínlẹ̀ Niger.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ aláyọ̀. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá wá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn ẹ lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Yín kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Èyí tó bá gbọ́ àlọ́, òdìrán kó gbọ́ àbọ̀. Òun ni ọ̀rọ̀ tí ó bá dé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ fún yín o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìpínlẹ̀ kan lápá àríwá ni wọ́n ti fi àṣẹ kan léde o wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, à ń lọ sí ilé ẹ̀kọ́ lásìkò yìí, ẹ dákun, ẹ fi igi gun fún ìgbà díẹ̀ látàrí ìṣòro ètò ààbò àti ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ń di gbọmọgbọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé pẹ̀lú àkọsílẹ̀ báyìí, ilé ẹ̀kọ́ bíi 41 ni wọ́n mà ti ṣe kíni ni wọ́n mà ti tì pa látàrí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti ìwà ìjínigbé wọn. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn gómìnà bíi ìpínlẹ̀ Kwara, Plateau, Niger, Benue, Katsina ni wọ́n ti tilẹ̀kùn àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ tiwọn. Wọ́n ní eléyìí ló túbọ̀ bu omirin ìgbésẹ̀ yìí lẹ́yìn tí wọ́n sọ ọ́ di mímọ̀ wípé lánàá ọjọ́ Ẹtì Friday ní àwọn agbésùmọ̀mí yìí tún ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ St Mary School Catholic kan ní ìjọba ìbílẹ̀ Agwara ní ìpínlẹ̀ Niger, níbi tí wọ́n ti jí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbé. Bákan náà, àwọn olùkọ́ 12 ni wọ́n jí gbé o. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 4 tírú rẹ̀ ṣẹlẹ̀ ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi ní eléyìí tí ó ṣẹlẹ̀ ọ. Wọ́n tún sọ di mímọ̀ sí iwájú wípé ó wá dàbí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti fẹ́ máa di gbọmọgbọmọ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún wá fi ọjọ́bọ̀ Thursday àná pa á láṣẹ fún alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ti ìpínlẹ̀, Bello Matawalle, yìí pé ó yá o ní kíákíákíá kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lọ sí ìpínlẹ̀ Kebbi, kí wọ́n sì gbìyànjú láti ṣe ìdóòlà fún àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tí wọ́n ti kọ́kọ́ jí ṣáájú. Bákan náà ni wọ́n tún wá rí i dájú wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí ni wọ́n ti tì pa lásìkò yìí o láti má fi ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn tó kù sínú ewu lórí ọ̀rọ̀ ìjínigbé lọ́tùn, ìjínigbé lósì àti ìkọlù àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba àpapọ̀ ní àná òde yìí ni wọ́n ti pa láṣẹ o, gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó ń lọ bíi 41, ó yá, ẹ lọ tì wọ́n pa o látàrí ọ̀rọ̀ ìjínigbé èyí tó wá fẹ́ di tọ́nàfọ́kálé ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná láti rí akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Niger, ìyẹn Alhaji Abubakar Usman, òun náà sọ dímọ̀ pé fún ìgbà díẹ̀ gómìnà wa ti pa á láṣẹ wípé kí wọ́n lọ ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ o láti ràn wọ́n lọ́wọ́ nípa ti ìjínigbé àti ìkọlù àwọn agbésùmọ̀mí. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti bá ìròyìn yẹn pàdé lẹ́kùnrẹ́rẹ́.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar náà ni ó mà ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, láti pé ìpè pàjáwìrì ní kíákíá o lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àtíkù sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lójúpọ̀ àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook nígbà tí ó ń fèsì lórí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé nípìnlẹ̀ Niger. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ìròyìn ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ girama St Mary eléyìí tó wà lágbègbè Papiri ní ìjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ tó tó 50 àti òṣìṣẹ́ gbé. Àtíkù sọ di mímọ̀ wípé kí ló dé tí ìjọba àpapọ̀ kò tí ì gbé ìgbésẹ̀ Lórí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ni ó ní ṣe rí ìṣẹ̀lẹ̀ ìkọlù eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí náà ni ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́. Ó ní ṣó nígbà tí wọ́n bá pa gbogbo ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó di pé àwọn ìjọba wá gbé ìgbésẹ̀ ni? Ó ní pé kò tí ì pẹ́ jù o fún ìjọba láti pé ìpè pàjáwìrì lórí ètò ààbò tó mẹ́ẹ̀ àti láti gbógun tì í pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó yẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìdí nìyí tí a ò ṣe tí ì finá mọ́ àwọn tí wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ni wọ́n gbẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye, Mohammed Idris, láti sọ dímọ̀ wípé ìjọba àpapọ̀ ń tẹsẹ̀ dúró ní láti finá mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ owó àbí nǹkan fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìdí náà ni wípé ìgbésẹ̀ náà kò gba wàdùwàdù, sùúrù ni ó gbà, ó sì gba àwọn ní ọ̀pọ̀ iṣẹ́ ìwádìí. Àwọn ò sì gbọ́dọ̀ kò gìrì sí irúfẹ́ ìgbésẹ̀ yìí tí àwọn ò bá fẹ́ tẹ́bọ̀ lórí ìlànà náà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní àná òde yìí, Idris ṣe àlàyé wípé àwọn ará ìlú ni wọ́n ti ń pèpè fún ìgbésẹ̀ yìí tipẹ́tipẹ́. Ó ní kò yé wọn ní wípé ọ̀rọ̀ náà kò jẹ́ bí ẹ̀kọ́ bí wọ́n ṣe rò wípé ó dàbí ẹ̀kọ́ lójú wọn, wípé àwọn kò lè mú àwọn orúkọ wọ̀nyí àbí àwọn ẹni wọ̀nyí kí àwọn sọ wípé àwọn fẹ́ sáré gbé wọn lọ sí ilé ẹjọ́. Àwọn gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìwádìí kó jinlẹ̀ dáadáa lórí àwọn nǹkan wọ̀nyí gangan. Alákòóso yìí sọ eléyìí di mímọ̀ níbàámu gbogbo rògbòdìyàn ìṣẹ̀lẹ̀ ìkọlù àti ìṣòro ètò ààbò yìí tó ti ń wáyé káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn mọ̀ ní tòótọ́ wípé àwọn èèyàn kan ni wọ́n ń ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí, pàápàá jùlọ àwọn Boko Haram, ISWAP àti àwọn èèyàn kan tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ àná tó ti di olóògbé Muhammadu Buhari ni wọ́n ti fi orúkọ àwọn afurasí tí wọ́n ṣe agbátẹrù àwọn agbésùmọ̀mí yìí léde pẹ̀lú ìgbàgbọ́ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní finá mọ́ wọn. Ṣùgbọ́n lásìkò yìí, àlọ́ la gbọ́, a kò gbọ́ àbọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn náà ti kò sí báyìí, kì í ṣe wípé àwọn ọmọ kan tí àwọn ṣe. Ó gba sùúrù, ó gba iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ dáadáa láti lè rí pé àwọn gbá wọn lọ́rùn ọwọ́ mú kí àwọn lè fi mú wọn kàtà òfin. Gẹ́gẹ́ bí Mohammed Idris ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wà ní ó yanilẹ́nu wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí ó ń jọ àwọn lójú wípé àwọn ò lérò wípé ó máa tó eléyìí, ṣùgbọ́n ó ti wá lágbára púpọ̀. Ó wá sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọn kò sí mí o, wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí pé wọ́n fi òpin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn máa ṣe àṣeyọrí láti ọdún 2023. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kò rí àwọn àṣeyọrí wọ̀nyí ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Mohammed Idris ó sọ ó fi ohùn léde wípé ẹ wò, ìdí nìyí tí a ò ṣe tí ìfiná mọ́ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. A ní orúkọ wọn lọ́wọ́, ṣùgbọ́n à ń ṣiṣẹ́ ìwádìí lé wọn lórí ni ká lè gbá wọn lọ́rùn ọwọ́ mú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore náà ló ti sọ di mímọ̀ wípé wọ́n ti gbé olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra Nnamdi Kanu lọ sí ọgbà àtúnwàṣe nípínlẹ̀ Sokoto. Ẹ má gbàgbé wípé Nnamdi Kanu náà ni ó ti wà lákàtà àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọdún 2021, tí wọ́n sì ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún un lọ́jọ́bọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ní pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lórí ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀, Sowore sọ pé wọ́n ti yọ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n ti gbọ̀nà ẹ̀bùrú gbé Nnamdi Kanu kúrò lákàtà ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lọ sí ọgbà àtúnwàṣe tìlú Sokoto. Ó ní wọ́n ti gbèrò rẹ̀ tẹ́lẹ̀. Ó ní gbogbo èrò wọn tẹ́lẹ̀ náà ni láti gbé Nnamdi Kanu lọ sí ọgbà àtúnwàṣe tó lágbára ní igun àríwá.
Ó ní òun lè fìdí ẹ̀ múlẹ̀ wípé Nnamdi Kanu ti wà lọ́gbà àtúnwàṣe nílùú Sokoto, nítorí pé wọ́n mọ̀ọ́mọ̀ sọ wípé yóò di ọba sí ọgbà túnwàṣe ti Kùjé ni. Ó nítorí ẹ̀ náà ṣe fi ọgbọ́n náà ṣe lò ó, náà ṣe gbé lọ sí tìlú Sokoto, ọgbà túnwàṣe tìlú Sokoto. Ó ní pé wọ́n sọ di mímọ̀ wípé tí wọ́n bá fi lè gbé Nnamdi Kanu, tí wọ́n bá gbé lọ sí ọgbà túnwàṣe tìlú Kùjé, ó ní pé yóò jọba lé wọn lórí bẹ́ẹ̀ náà ni. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn ènìyàn ilẹ̀ Ìgbò àti àwọn alátìlẹyìn rẹ̀ náà ni wọ́n sọ Kùjé, ni wọ́n sọ di ibi ìsọjí. Ó ní òun ti sọ láìmọye ìgbà wípé bí kúlé ò bá pani tójú ò lè pani o, pẹ́yìn kùlé lọ́tàwá ìlúlé náà ni àṣẹ ní gbé. Ó níṣẹ́ rí àwọn olóṣèlú láti apá ọ̀dọ̀ Nnamdi Kanu, àwọn gangan ní ọ̀tá rẹ̀ o. Ó ní wípé torí ẹ̀ náà ni wọ́n ṣe ń bẹ̀rù ipa rẹ̀ àti àsopọ̀ rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn, nítorí rẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ kó panu mọ́ pátápátá o. Ọmọyẹlé Sowore, ọ̀rọ̀ rẹ̀ pọ̀ gan o. Ó ní ìdí rèé tí wọ́n ṣe gbógun ti ìwọ́de ìfẹ̀hónúhàn àwọn lórí títú Nnamdi Kanu sílẹ̀, Free Nnamdi Kanu now, eléyìí táwọn ṣe nílùú Àbújá. Ẹ wo ọ̀rọ̀ Ọmọyẹlé Sowore, ó pọ̀ gidigidi gan o. Ẹ lọ gba balance rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard.
Ọ̀jọ̀gbọ́n òkọ̀wé ní Wọlé Ṣóyínká, òun ló mà ti bọnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump látàrí bó ṣe dúnkokò wípé òun ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ọmọ ológun orílẹ̀-èdè rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ló ti wá sọ di mímọ̀ wípé èèyàn kan ò kan lè lánú gbàgà tó fi máa wá sọ di mímọ̀ pé òun ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láì jẹ́ wípé wọ́n fún láṣẹ àbí wọ́n jọ wójútùú sí nǹkan tí ó wà ní ilẹ̀. Ẹni yìí, ẹni tó sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Makurdi lẹ́yìn tó ṣe ìpàdé pẹ̀lú gómìnà Àlíyà ti ìpínlẹ̀ Benue. Níbẹ̀ ni ẹni tí ń ṣe Wọlé Ṣóyínká ti sọ dímọ̀ wípé èèyàn kan bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kò lè lanu rẹ̀ gbàgbà wípé òun bọ̀ wá ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, bóyá a nífẹ̀ẹ́ sí àbí a ò nífẹ̀ẹ́ sí. Ó ní òun rí gbogbo eléyìí pẹ̀lú nǹkan tó ní lọ́kàn láti wá ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ní. Ó ní tó bá jẹ́ wípé kò ní nǹkan tó fẹ́ wá ṣe ní, kí ló dé tó ṣe sọdún gbólóhùn yìí lásìkò yìí níbi tó yẹ kí wọ́n ti jọ máa jùmọ̀ wá ọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe ti sọ di mímọ̀, bó ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú pé lótìtọ́ àti lódodo, ojúṣe ìjọba òun ni pé láti ṣe ààbò fún àwọn ará ìlú, láti fún wọn ní gbogbo ohun tí wọ́n nílò láti lè máa gbé ìgbé ayé tí ó nítumọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé Donald Trump tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ló sọ ní ìgbà kan ọjọ́ 31 oṣù kẹwàá wípé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn náà ló tún dúnkokò wípé òun ti rọ àwọn ẹ̀ka ọmọ ológun láti máa gbáradì o, wípé ó ṣeéṣe kí wọ́n máa kógun bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wá fi bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Donald Trump wípé o kò lè lánú gbàgà wípé òun bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níbo ló ti ń bọ̀? Ẹ wò ó, ọ̀jọ̀gbọ́n yìí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà níbẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris náà ni ó ti túbọ̀ sọ pé ìjọba ìpínlẹ̀ òun ó ti gbáradì o láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun ní ìrètí láti rí dájú wípé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ 25 ẹnu mi àgọ́ eléyìí tí wọ́n jí gbé láti ilé ẹ̀kọ́ girama ti ìjọba ti àwọn obìnrin lágbègbè Maga ní ìjọba ìbílẹ̀ Wasagu nípínlẹ̀ náà. Gómìnà náà sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú alákòóso ikọ̀ ológun ìpínlẹ̀ náà, iyún Muhammed Bello, ẹni tó ṣàbẹ̀wò sílé ìjọba nílùú Birnin Kebbi pẹ̀lú ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun. Bákan náà, gómìnà Idris gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún dídarí Mẹ̀tàwálẹ̀ àti àwọn ọ̀gá àgbà òṣìṣẹ́ ikọ̀ ológun wá sí ìpínlẹ̀ Kebbi láti wá ṣàbẹ̀wò sí iṣẹ́ ìdóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Gómìnà náà tún sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n yàn láti máa Dáàbòbò ilé ẹ̀kọ́ náà ni wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ náà o ní déédéé aago 3 ìdájí, tí ìṣẹ̀lẹ̀ náà sì padà ṣẹlẹ̀ ní déédéé aago 4 ìdájí kù ìṣẹ́jú 15. Ní báyìí, ó ti wá béèrè fún iṣẹ́ ìwádìí o láti ṣèwádìí ohun tó ṣokùnfà tí àwọn ikọ̀ ológun náà tí wọ́n ṣe kúrò níbi iṣẹ́ wọn, tí wọ́n fi lọ síbi tí wọ́n lọ, tó wá di wípé irú ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àti láti dẹ́kun irúfẹ́ kíkùnà òṣìṣẹ́ elétò ààbò lọ́jọ́ iwájú. Bákan náà ni ó ṣàfikún wípé wọ́n ti darí àwọn ikọ̀ ológun káàkiri àwọn ìpínlẹ̀ Kebbi, Zamfara àti Niger láti dí gbogbo ọ̀nà tí àwọn agbésùnmọ̀mí náà lè gbà láti sásàlà, láti fẹsẹ̀ fẹ́, láti dí gbogbo ẹ̀ pa o, àti láti rí dájú wípé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ obìnrin náà. Lákòótán, alákòóso náà ti rọ àwọn olùgbé agbègbè náà láti fọkàn wọn balẹ̀ o, wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti rí dájú wípé àwọn akẹ́kọ̀ọ́ ilé tí wọ́n jí gbé náà wọ́n padà wá sílé láyọ̀ àti àlàáfíà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ọmọ Yorùbá sọ wípé òmìnira làwọn fẹ́ o, àwọn ò lè máa gbé nínú orílẹ̀-èdè tó kún fún ìwà àjẹbánu àti àìṣòdodo tí wọ́pọ̀. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n pe orúkọ ara wọn ní Yorùbá Revolutionary Movement ni wọ́n ti sọ di mímọ̀ wípé ohun táwọn fẹ́ lásìkò yìí òun náà ní òmìnira àwọn ọmọ Yorùbá, wípé ẹ wò ó, kódà ìdásílẹ̀ Oòduà Republic ló jẹ àwọn lógún lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ò lè máa tẹ̀síwájú nínú orílẹ̀-èdè kan tí ó jẹ́ wípé gbogbo ètò òṣèlú rẹ̀ àti àwọn nǹkan mìíràn ó ti ṣe kíni, ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Eléyìí ni kò ní jẹ́ káwọn dákẹ́ àti máa pè fún òmìnira ti Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú nígbà àwọn tó fẹ́ fi àkókò náà sọ di mímọ̀ wípé àwọn ò ṣe ìtẹ́wọ́gbà o ìdájọ́ ẹ̀wọ̀n gbére èyí tí wọ́n fún ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ tí wọ́n fi sàmì sí àjọ̀dún ẹgbẹ́ náà tí wọ́n pé 26 lókè erùpẹ̀, ẹni tí wọ́n ń ṣe adarí wọn Wálé Balógun lọ́jọ́ Ẹtì Friday àná ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, a ò fẹ́ darapọ̀ mọ́ àwọn èèyàn kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí ó ti tó àsìkò fún àwọn Yorùbá náà láti dá dúró. Wọn ní bí wọn kò bá gbàgbé wípé ẹgbẹ́ tí àwọn yìí ló ti wà ní ìkalẹ̀ láti ọdún 1999, ó sì ti pé ẹni ọdún 26 lásìkò yìí, àwọn sì wà lẹ́nu rẹ̀ o. Àní òmìnira àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation gangan ni àwọn fẹ́. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ yìí ṣe sọ di mímọ̀ pé àyè sì gba àwọn láti máa pè fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ò ní nǹkan méjì tí àwọn ń gbé dání o, òmìnira àwọn ọmọ Yorùbá gangan òun ló jẹ àwọn lógún. Ẹgbẹ́ náà wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó tún yẹ̀wò, kó ṣe àgbéyẹ̀wò lẹ́ẹ̀kan sí nípa ti ìjìyà ẹ̀ṣẹ̀ èyí tí wọ́n fi kọ́ Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, ó ní gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe fún Nnamdi Kanu ní kò bá ojú mu. Eléyìí gan ló fi yé àwọn wípé àwọn kan ò ṣe déédéé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èyí tí wọ́n ṣe fún Nnamdi Kanu. Ẹgbẹ́ náà wá sọ ní àkótán wípé ẹ wò ó, àwọn ò tí yà kúrò ní ìlànà yẹn o, ìlànà òmìnira àwọn ọmọ Yorùbá, a sì fẹ́ dá dúró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn tó fẹ́ ìdájọ́ èyí tí yóò ṣe kíni, tí yóò dọ́gba fún gbogbo àwọn ará ìlú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wo, Yorùbá Nation, òmìnira àwọn ọmọ Yorùbá, Oòduà Republic, àwọn ò ní dákẹ́ o, àfi tí ó bá wá sí ìmúṣẹ. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Sahara Reporter lẹ́ọ̀ ti rí kà láàárọ̀ òní.
Ẹ wo, ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé kò dín ní àwọn akẹ́kọ̀ọ́ 225 àtàwọn olùkọ́ 12 náà ni wọ́n jí gbé o nílé ẹ̀kọ́ St Mary's Catholic Church eléyìí tó kalẹ̀ ságbègbè Papiri níjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ Niger, nígbà táwọn agbésùnmọ̀mí ya wọ ilé ẹ̀kọ́ náà lọ́jọ́ Ẹtì Friday. Ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn olùkọlù Náà ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ náà lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì Friday, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà gbé. Bákan náà ni òṣìṣẹ́ kan láyìíká ọgbà Catholic náà lágbègbè Kontagora náà ni ó fi léde fún àwọn oníròyìn wípé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó tó 300 níye náà ni wọn kò rí o lẹ́yìn ìgbà tí ìkọlù náà wáyé. Bó tilẹ̀ jẹ́ wípé díẹ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n padà wá o lẹ́yìn ìkọlù náà. Ó ní wọ́n ya wọ ilé ẹ̀kọ́ náà ní déédéé aago 12 òru, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takotako nígbà tí wọ́n sì tẹ̀síwájú nínú iṣẹ́ láabi wọn. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ kan náà ni wọ́n fojú fèrèsé o láti sásàlà fún ẹ̀mí wọn. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó sápamọ́ sínú igbó náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde o lẹ́yìn nígbà tílẹ̀ mọ́ ní déédéé aago 6 ìdájí. Alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CAN, nípínlẹ̀ Niger, ẹni ọ̀wọ̀ Bulus Dawa Yoa, alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, CAN, nípínlẹ̀ Niger, ẹni ọ̀wọ̀ Bulus Dauwa Yohana náà ló sọ fún àwọn oníròyìn lánàá òde yìí wípé àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó tó mélòó tó tó 215 ni o àtàwọn olùkọ́ 12 náà ni wọ́n ti wà lákàtà àwọn ajínigbé. Lákòótán, ó ní òun ti rọ àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ náà o wípé kí wọ́n lọ fọkàn wọn balẹ̀, wípé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ o, wípé àwọn ti ń ṣiṣẹ́ lọ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ náà àtàwọn òṣìṣẹ́ elétò ààbò láti rí i pé àwọn dóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà láyọ̀ àti àlàáfíà. Inú ìròyìn Vanguard lẹ́sìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yìí láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, àwa jọ máa pẹ̀kẹ́ lò ó, àjọ máa fẹ̀ lójú. Gbogbo ibi tó bá gbà kọ́gbọ́n sí yín, ẹ máa láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. À ń lọ, à ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tá a dé dúró yìí. Tí mo bá ṣe máa ń ṣe é wípé àjọ máa pẹ̀kẹ́ lù ní nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, ká má dá yín lágara ọ̀rọ̀. Àtọ̀dọ̀ tèmi láti bẹ̀rẹ̀ níbi tá a ti máa fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú ibi tá a bára wa yìí, wọ́n máa ti gbé igi dínà àwọn ilé ẹ̀kọ́ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ kàn ní àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé wọn nítorí gbogbo làásìgbò ìkọlù àwọn agbésùmọ̀mí lónìí, àwọn agbésùmọ̀mí lánàá, tó wá di wípé wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àwọn olùkọ́ wọn gbé ni wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró báyìí, wọ́n ti ka àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn: ìpínlẹ̀ Kwara, Plateau, ìpínlẹ̀ Niger, ìpínlẹ̀ Benue, Katsina. Gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni wọ́n ti gbégi dínà gbogbo ilé ẹ̀kọ́ wọn. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé irú eléyìí kò ní ṣe ìpalára fún ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lásìkò yìí? Àbí kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Àti wípé ṣé kò tún síbòmíràn tá a lè gbà yanjú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká gbọ́ lápá ọ̀dọ̀ tìyín.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkú Abubakar, òun náà ti sọ̀rọ̀, ó ti ké sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu.
Ó ní bàbá wa, ó ní ṣèbẹ̀rẹ̀ pẹ́yìn náà ni bàbá gbogbo wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ tètè yá pé ìpè pàjáwìrì ò ní kíákíá lórí ètò ààbò tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní a kò lè máa bá a lọ báyìí, a kò lè lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ kó sí o. Ó ní pé gbà lọ́tún gbà lósì, bójú òun ò bá fọ́, bàìbàì náà ló máa máa wò. Ó ní pé sọ́nìgbà tí wọ́n bá tó ṣe kí ni, tí wọ́n bá tó gbẹ̀mí, tó bá tó dẹ̀mí gbogbo èèyàn légbodò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà tó máa máa gbé ìgbésẹ̀ lé. Ó ní rárá o, ó ní pé kó tètè wá nǹkan ṣe sí o. Ó ní kò tí ì pẹ́ jù kí ààrẹ wá tètè kéde ìpè pàjáwìrì o lórí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ọ̀rọ̀ ńlá rèé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ẹ ti ṣe gbọ́ láti ẹnu ẹnì kejì mi. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí, Mohammed Idris. Òun ló ti ṣe àlàyé o wípé ó mà nídìí tí àwọn ṣe ń tẹsẹ̀ dúró láti má fi iná mọ́ àwọn tí wọ́n ṣe agbódegbà, àwọn tí wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó nítorí ìgbésẹ̀ náà ó gba iṣẹ́ ìwádìí púpọ̀ púpọ̀, wípé àwọn kò lè kú gìrì lọ sí di ìgbésẹ̀ náà, àti pé àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ kan lábẹ́lẹ̀ láti rí i pé àwọn gbá àwọn aráabí yìí lọ́rùn ọwọ́ mú kí àwọn lè fi imú wọn kàtà òfin, gẹ́gẹ́ bí Mohammed Idris ṣe ṣe àlàyé. Bákan náà, ó dẹ̀ gbèsè ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ààrẹ ò máa sùn kò wó lórí gbogbo ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ń gbìyànjú agbára tiẹ̀ àtòrí èsì láìpẹ́. Kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kọ́ sì máa tẹ̀sẹ̀ dúró láti finá mọ́ àwọn ará bí yìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ láàárọ̀ òní.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó máa ń jà fún ẹ̀tọ́ gbogbo àwọn ènìyàn, gbogbo ẹ̀tọ́ gbogbo wa èyí tó bá fọwọ́ lágbá lójú, òun náà ló ń jà fún wa, òun náà ni Ọmọyẹlé Sowore. Òun náà ti sọ̀rọ̀, ó níṣẹ́ rí òun lè fọwọ́ ìsọ̀yà, ó dá òun lójú, òun sì lè fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gba ọ̀nà ẹ̀bùrú, wọ́n ti fi gbé Nnamdi Kanu, wọ́n ti fi gbé lọ sí ọgbà tí wọ́n àṣẹ tìlú Sokoto. Ó ní pé ṣe rí wọ́n ti gbé kúrò ní ti ọgbà tí wọ́n àṣẹ tìlú Àbújá ti Kùjé yẹn, ó náà ti gbé kúrò ńbẹ̀, ó náà ti lọ sí Sokoto ni. Ó ní wípé ṣe mọ̀ wípé ṣáájú náà ni òun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ikú bíkulé ò bá pani, tòde ò lè pani. Oníṣẹ́ lórí ọ̀rọ̀ ti Nnamdi Kanu, ó láwọn tó já olóṣèlú akẹgbẹ́ rẹ̀ tó wá láti apá ọ̀dọ̀ rẹ̀, ó láwọn náà ni wọ́n ṣe kí ni wọ́n lòdì sí i, tó pé kí ni, tó pé wọ́n mọrú òkìkí tó ní, wọ́n mọrú àjọṣepọ̀ rẹ̀ tó àjọṣepọ̀ tó ní láàrin òun àtàwọn ènìyàn. Ó nítorí ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ pa lẹ́nu mọ́ pátápátá wípé ìwọ níbo níbo náà ti máa gbóhùn rẹ̀, irọ́ ló pàjọ́, mo ní kò gbẹ́nu dákẹ́. Ó nítorí ẹ̀ náà ṣe kí ni náà ṣe fẹ́ pa lẹ́nu mọ́ o. Ọmọyẹlé Sowore ti wá sọ ní mímọ̀ pé ṣe rí nínú ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn ṣe lórí pé free Nnamdi Kanu, ó nítorí ẹ̀ náà, nítorí àwọn ọ̀tá ilé pé bí kúlẹ̀ pàtó lè parí, ó nítorí ẹ̀ náà náà ṣe gbégi dínà, náà ṣe gbógun ti àwọn lásìkò ìfẹ̀hónúhàn náà. Ó ní òun lè sọ́dọ̀ lè gbangba o wípé tó wọ́n sọ wípé tó Nnamdi Kanu, tó bá jẹ́ wípé ọgbẹ̀ ẹgbà tún wà ṣe ti Kùjé ni wọ́n gbé lọ ni, wọ́n lóun àtàwọn igbó ẹgbẹ́ rẹ̀ pé kódà wọ́n lè sọbẹ̀ di ibi ìsọjí, kọ́mọ pàtẹ́wọ́, kọ́mọ lùlù, kọ́mọ jó. Ó ní pé torí ẹ̀ náà ṣe gbé lọ sí ọgbà tún wà ṣe tìlú Sókótó, níbi tí kò ní ti láǹfààní láti sọ pé ẹ bóyá wọ́n dáàbò bò àbí bóyá wọ́n ń ṣe nǹkan kan ní abẹ́lẹ̀ tí ò ní sáǹfààní bẹ̀ ló jẹ́ kán gbé lọ sí ibi bẹ̀. Ọmọyẹlé Sowore sọ fìdí ẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ bí Nnamdi Kanu, òun lè sọ wípé wọ́n ti gbọ̀nà burú secretly, wọ́n ti gbé lọ sí ọgbà tó wà ṣe tìlú Sókótó.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí ni ojú ìwòye yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí ibi tí Wọlé Ṣóyínká, ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní, ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí ẹni tí ń ṣe ààrẹ Donald Trump lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé kò lè lánú gbàgà láti wá sọ wípé òun fẹ́ wá ṣe ìrànlọ́wọ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò mọ̀ bóyá nífẹ̀ẹ́ sí àbẹ́ ànífẹ̀ẹ́ sí, ó kọ̀ lánú rẹ̀ ní láti wá sọ wípé òun tó fẹ́ kó àwọn ọmọ ológun wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Wọlé Ṣóyínká ó bọ́nà àtẹ́ lu Donald Trump pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó sọ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wò ó, kọ́nà ń ṣàánú wa ni o. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Látìgbà tí ìṣẹ̀lẹ̀ tàwọn akẹ́kọ̀ọ́ tó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kebbi, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé, táwọn agbébọn jí gbé, mo mọ̀ náà àtìgbà náà ni gómìnà ìpínlẹ̀ Kebbi àtàwọn ìjọba wa lápapọ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ sókè sọ̀rọ̀ sódò. Lọ́kàn wọn ò balẹ̀ pé àá ṣé màá wá jó lórí níbì kan, ìlú wa máa tún mọ́ mi lórí bí èmi ò ní lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kó sí o. Òun náà ló wá mú gómìnà ìpínlẹ̀ Kebbi Nasir Idris tó fi wá túbọ̀ sọ fáwọn agbègbè àwọn ará ìlú bíi Kebbi, àwọn ará agbègbè bẹ̀ wípé ṣe rí ìjọba ìpínlẹ̀ á ti gbáradì o láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun láti rí dájú wípé aláwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé yìí, wípé láti rí dájú pé àdóòlà wọn, pé wọ́n mú wọn wá láyọ̀ àti àlàáfíà. Ó fọkàn wọn balẹ̀ o. Ó tún wá gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun tó ṣe fún dídarí Matawalle fún di àti àwọn ọ̀gá àgbà òṣìṣẹ́ ikọ̀ ológun wá sí ìpínlẹ̀ Kebbi láti wá ṣàbẹ̀wò iṣẹ́ ìdóòlà ẹ̀mí náà. Ó tún wá rọ̀ wọ́n wípé ṣe rí, ẹ fọkàn yín balẹ̀ o, ẹ fọkàn yín balẹ̀, láìpẹ́ láì jìnnà ṣe rí àwọn ọmọbìnrin tí wọ́n jí gbé nípínlẹ̀ Kebbi, àwọn akẹ́kọ̀ọ́ yìí, ẹ wò ó, a ó gbà wọ́n padà láyọ̀ àtàláfíà. Ó tún wá rọ̀ àwọn ikọ̀ ológun wípé ṣe rí gbogbo ojú ọ̀nà ilé ìtàwọn àgbésùnmọ̀mí yẹn tó lè gbà láti fi sá lọ, ẹ lọ dí gbogbo bẹ̀ pa o, ẹ lọ dí gbogbo ọ̀nà náà pa, àníṣe ní tipátipá ní túláàsì ọwọ́ wa máa tẹ̀ wọ́n, a ó sì rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n padà wá sílé láyọ̀ àti àlàáfíà.
Kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n pera wọn ní Yorùbá Revolutionary Movement tí wọ́n ti jáde síta báyìí wípé ẹ jọ̀ọ́, ohun tí àwọn fẹ́ lásìkò yìí ni pé òmìnira àwọn ọmọ Yorùbá òun ló jẹ àwọn ológun báyìí. Àwọn ò lè má tẹ̀síwájú mọ́ fún gbogbo ohun tí ojú àwọn ti rí yìí lórílẹ̀ Nàìjíríà. Ètò òṣèlú kò ṣe bẹ́ẹ̀, kò múnádóko mọ́, kò sí ìdájọ́ òdodo mọ́. Torí náà ọ̀rọ̀ òmìnira àwọn Yorùbá yìí a lè tẹ̀sẹ̀ dúró mọ́ lásìkò yìí. Bákan náà ni wọ́n fi àǹfààní náà sọ dímọ̀ pé àwọn ò ṣe ìtẹ́wọ́gbà ìdájọ́ ẹ̀wọ̀n gbére èyí tí wọ́n fún Nnamdi Kanu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí kò bójúmu tó pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n á ní ẹ má gbàgbé o, ẹgbẹ́ tiwa náà àti pẹ́ àti ọdún 1999 ni a ti ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ tiwa náà. Ẹ má sọ fún wa pé ìgbà wo la dé tá a fi ń pè fún nǹkan wọ̀nyí, ó ti pẹ́ tá a ti wà lẹ́nu ẹ̀. Òmìnira Yorùbá ló sì jẹ́ wá lógún. Ṣẹ́rí Yorùbá Nation wa yẹn, Oòduà Republic, àwa náà fẹ́ àfẹ́ bọ́ lọ́wọ́ àwọn èèyàn kan èyí tí wọ́n mú wa sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹkẹlẹ́ rí sí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá yìí, ẹ̀yin náà fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹ wò ó, kọ́ ló máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni òṣù ẹ̀rí ròyìn eléyìí tí mo tún fẹ́ ṣàlàyé yìí. A ó kọni lóminú, níbo là ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Wọ́n ní ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé kò dín ní àwọn akẹ́kọ̀ọ́ 215, 215, àtàwọn olùkọ́ 12 ni wọ́n jí gbé o nílé ẹ̀kọ́ St Mary Catholic School eléyìí tó kalẹ̀ sí ìpínlẹ̀ Niger. Ṣáájú náà ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n jí àwọn agbésùmọ̀mí, wọ́n ya wọ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì já àwọn akẹ́kọ̀ọ́ gbé, ṣùgbọ́n ìròyìn ò fi iye àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé kò fi múlẹ̀ o. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá ṣiṣẹ́ ìwádìí, ìròyìn tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó tó 215 òun àtàwọn olùkọ́ 12 náà ni wọ́n jí gbé o. Wọ́n ní wípé àwọn agbésùmọ̀mí yìí náà ni wọ́n ya wọ ilé ẹ̀kọ́ náà lánàá òde yìí lọ́jọ́ Ẹtì Friday tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtakò sókè. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣiṣẹ́ láabi wọn ni wọ́n kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn láwọn akẹ́kọ̀ọ́ kan wọ́n tiẹ̀ ṣe kí ni wọ́n fẹ́, wọ́n gbìyànjú, wọ́n fẹsẹ̀ fẹ́, wọ́n fò lọ sórí sí láti fèrè, wọ́n gba fèrèsé láti sásàlà fún ẹ̀mí wọn. Wọ́n ní pé wọ́n wá kó àwọn akẹ́kọ̀ọ́ tó kù. Wọ́n ní ẹni tí ó jẹ́ bí alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ti ilé ẹ̀kọ́ náà, ó wá sọ di mímọ̀ wípé ṣe rí àwọn tí wọ́n kọ́kọ́ wá, àwọn ọ̀ọ́dúnrún ènìyàn 300 ni wọ́n kọ́kọ́ wá o. Ó ní pé ṣùgbọ́n lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí ẹ̀ tí wọ́n lọ tán náà làwọn akẹ́kọ̀ọ́ kan wá yanjú jáde láti ibi tí wọ́n sá sálà tán sá lọ sí tán sá pamọ́ sí. Wọn ní bó ṣe wájà, wọ́n ní pé ní báyìí ṣe ráwọn àwọn tó wá wá báyìí, àwọn akẹ́kọ̀ọ́ tó tó 215 àti àwọn olùkọ́ 12, àwọn náà ni wọ́n wà lákàtà àwọn ajínigbé o. Ní alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípínlẹ̀ Niger yìí, ẹni ọ̀wọ̀ Bulus Dauwa náà ni ó tún wá olóṣọ fáwọn oníròyìn lánàá òde yìí o Ó tún wá sọ di mímọ̀ wípé ṣẹ̀rí òun ti rọ àwọn òbí wípé ṣẹ̀rí àwọn tí wọ́n jí gbé yìí, gbogbo pàwọ́ la máa ṣá o, gbogbo ọ̀nà tá a bá mọ̀ náà la máa gbà láti rí i pé àdóòlà àwọn akẹ́kọ̀ọ́ yìí kúrò lákàtà àwọn ajínigbé náà.
Ọ̀rọ̀ rèé, kí lẹ rí sí gbogbo rẹ̀ láàárọ̀ òní? Ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ó máa bá dé? Ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ wa láàárọ̀ òní, ẹ bá wa fi èròǹgbà yín, ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun pa òfun ní òjẹ́ òyàjà máa lólè wa.
Bọ́kọ̀ bá rògùn tó bá rọ̀ṣà, ó di dandan kó mórílẹ̀ bùté o. A ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgedemọ̀_22, YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni mo ní. Láabi kò ní kàn wá o, tilétilé, tẹbítẹbí, taratara o, àní gbòòrò lórí ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé àṣemúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí di ìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ mí bí ẹni mo wó, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọkọ̀ sẹ́ni tí olórúkọ tiẹ̀, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, lónìí ẹ jẹ́ ká ti ilé kẹ́sọ̀rọ̀dé. Ilé tá ti máa kẹ́sọ̀rọ̀dé ló dá lórí Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ìyẹn Dusan Ozbek. Òun ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Victor Osimhen ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní ọjọ́ mélòó sí ìgbà tí a wà yìí. Victor Osimhen, má gbàgbé, ló ṣe ti bí ìfarapa ń bọ̀ lẹ́yìn tí ó ní níbi ibi tó ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ àìkú Sunday tí ó kọjá. Àti ìgbà náà ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kò tí lè ṣe àmúlò rẹ̀. Kódà wọ́n ní lónìí wọn ò tí lè sọ bóyá ó máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ṣùgbọ́n ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá fi máa di ọjọ́ kìíní nínú oṣù kejìlá, ó dá wọn lójú pé Victor Osimhen yóò wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn Fenerbahce, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Diogo Jota. Dídùn dídùn ìrántí olódodo. Ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé a sì ń pàdánù Diogo Jota, agbábọ́ọ̀lù tó pàdánù ẹ̀mí rẹ̀ síbi ìjàmbá ọkọ̀. Kí wọ́n ṣe òun nìkan, wọn àti àbúrò rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé lórílẹ̀‐èdè Spain ni ó mú ẹ̀mí agbábọ́ọ̀lù yìí lọ. Àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti wá ń ronú kan agbábọ́ọ̀lù yìí pé àwọn míì sí ẹ, bóyá ó wà lórí pápá ni àbí kò sí lórí pápá. Àwọn tí ń pàdánù agbábọ́ọ̀lù yìí ó ti ń pọ̀ jù. Wọ́n sọ gbogbo àwọn àsìkò tí wọ́n jọ lò nígbà tí ó wà níbi ìfẹsẹ̀wọnsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, dídùn dídùn ìrántí olódodo Diogo Jota máa sùn láyà olùgbàlà, gẹ́gẹ́ bí àwọn tí Liverpool ṣe ti ń sọ di mímọ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Portugal, níbi tí ẹnìkan tó mọ̀ nípa eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Geoff Shreeves, ni ó ti ń Gba ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal lámọ̀ràn wípé fi sílẹ̀, má mú lọ. Cristiano Ronaldo ni wọ́n ń sọ, ó ní kó fi sílẹ̀, kó má mú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn ìgbà yẹn ti lọ fún Cristiano Ronaldo, tó jẹ́ wípé ó lè fi ẹsẹ̀ rẹ̀ máa pidán ní orí pápá, ṣùgbọ́n ó ti rẹ ẹsẹ̀ náà, kò lè jẹ́ kó ṣe gbogbo rẹ̀ mọ́ ní orí pápá. Ẹ má gbàgbé pé ẹni 40 ọdún òun náà ni Cristiano Ronaldo, ó sì ti kéde rẹ̀ ṣáájú pé ṣe rí World Cup tí òun ń lọ yìí, òun ni yóò jẹ́ èyí tí òun yóò máa kópa gbẹ̀yìn fún orílẹ̀-èdè rẹ̀, gẹ́gẹ́ bí Ronaldo ṣe ti sọ. Ṣùgbọ́n ẹni yìí wá ń sọ dímọ̀ pé à kí lẹ fẹ́ mú lọ fún nígbà tí kò lè ṣe ìrànlọ́wọ́ fún yín? Gbogbo ẹsẹ̀ rẹ̀ ẹni ó ti ṣe bí ẹni rẹ̀. Ẹ má gbàgbé wípé ẹ jáwé olúborí nígbà tí kò sí Ronaldo nílé. Eléyìí ní ọ̀rọ̀ àmọ̀ràn tí ẹni yìí ṣàǹgbà ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Portugal láti fi Cristiano Ronaldo sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ akẹgbẹ́ rẹ̀ Lionel Messi, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick ló ti sọ dímọ̀ pé ẹ̀yin tẹ́ ṣe ń sọ dímọ̀ pé Messi ń padà bọ̀, ó ń padà bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bí nǹkan ṣe dé dúró yìí, èmi tèmi, àdéhùn mi yóò tẹnubọ epo ní ọdún 2027. Tí Messi bá wá dé tí ò bá mi, ẹ jẹ́ kó ṣe èyí tí òun, ṣùgbọ́n òun lè sọ lásìkò yìí pé Messi òun jẹ́ agbábọ́ọ̀lù tó dáa jù. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn ọdún 10 sẹ́yìn àti sí ìgbà yìí, Lionel Messi ó sì ń wà lára rẹ̀, ó sì ń ṣe dáadáa, gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ pé tó bá di ọdún 2028 ni àdéhùn Messi yóò tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó wà lọ́wọ́ yìí. Òun dẹ̀ rèé, 2027 lòun yóò fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀. Ẹ jẹ́ ká máa wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí. Hansi Flick kò wá dákẹ́ síbẹ̀, ó sọ̀rọ̀ nípa Lamine Yamal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí, ní pé Lamine Yamal yóò wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick. Ó ní kódà Raphinha náà ó ṣeéṣe kó wá láti orí ìjókòó láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn Pep Guardiola, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù tó kù níbi ìdíje English Premier League wípé ẹ wo, àti dé báyìí, àti fẹ́ máa jìjà gbára fún àwọn ife ẹ̀yẹ mẹ́rin tó wà ní iwájú wa yìí. Ẹ má gbàgbé wípé ní ìṣáájú, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọn kò ṣe kíni, wọn kò dá múṣemúṣe dáadáa, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn ti sọ dímọ̀ pé àwọn ti arrive, injury wa ó ti ṣe kíni, ó ti ń lọ wẹ́rẹ́ dì wẹ́rẹ́, àwọn yóò máa finá mọ́ gbogbo àwọn tó kù ní ibi ìdíje English Premier League. Ẹ jẹ́ ká wò ó bóyá bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí. Ẹ dẹ̀ má gbàgbé pé ọ̀sẹ̀ tí a fẹ́ wọ̀ yìí ní ọ̀sẹ̀ UEFA Champions League. Wọ́n ní àjọ UEFA ni wọ́n ti sọ dímọ̀ pé Luis Diaz, òfin wọ́n fi òfin dè ní o fún ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta, pé kò gbọdọ̀ láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ má gbàgbé pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní Luis Diaz ti gba rẹ́ẹ̀dì pupa. Níbi tọ́rọ̀ wá dídò yìí, wọ́n ní kò ní láǹfààní láti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP àti ikọ̀ agbábọ́ọ̀lù Olise nínú oṣù kìíní ọdún tó ń bọ̀. Ẹ wò, Luis Diaz ó ti forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ UEFA. Ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ní kò ní láǹfààní láti kópa níbẹ̀ níbi ìdíje UEFA Champions League. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbí láòrè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá, kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.